Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọdé tí wọ́n fipá bá lò pọ̀ nìyí. Onímọ̀ nípa ètò ìlera obìnrin, Dókítà Michael Ìgbàlà ti ṣàlàyé ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọdé, pàápàá obìnrin tí wọ́n bá fipá bá lò pọ̀. Dókítà Ìgbàlà ní ewu púpọ̀ ló wà fún ọmọdé tí wọ́n bá fipá bá lò pọ̀. Ó ṣàlàyé pé ọgbẹ́ tó máa ń dà sí wọn lára pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni ọgbẹ́ òǹgbẹ ní ojú ara obìnrin, òǹgbẹ ní ọkàn àti òǹgbẹ yóò dá sílẹ̀ ní àwùjọ. Ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọdé tí wọ́n bá fipá bá lò pọ̀ nìyí. Nígbà mìíràn, ojú ara ọmọdé náà á fà ya tí yóò sì nílò iṣẹ́ abẹ láti dí ojú abẹ́ rẹ̀ padà. Àti dàgbà máa ń nira fún ẹnikẹ́ni tí wọ́n bá fi ipá bá lò pọ̀. Àìsàn kòkòrò lè gba ojú ara náà wọlé tó sì lè farahàn ní ẹsẹ̀kẹsẹ̀ àbí ní ọjọ́ iwájú. Ojú ara tó ya lásìkò ìfipábánilòpọ̀ lè fà kí ìbálòpọ̀ ṣòro ní ọjọ́ iwájú. Ó lè fa àìrọ́mọbí tàbí kí àtibímọ ṣòro ní ọjọ́ ìkúnlẹ̀. Inú àwọn ọmọdé náà kì í dùn, kò kí ń lè fi ọkàn tán ènìyàn, pàápàá ọkùnrin tó fi mọ́ ọkọ tí wọ́n bá fẹ́. Àti bá àwọn ènìyàn ṣọ̀rẹ́ máa lera. Wọn kì í ṣe dáadáa ní ilé ìwé. Eléyìí tún lè dènà kí wọ́n fi ilé ìwé sílẹ̀ nítorí ìjákulẹ̀ ìlera. Kí wá ní ọ̀nà àbáyọ sí ìfipábánilòpọ̀ ní àwùjọ? Onímọ̀ nípa ètò ìlera náà ti ní ó dára láti ṣàkíyèsí àwọn ọmọdé dáradára tí wọ́n bá dàgbà. Àmọ́ ó ní ó ṣeni láàánú pé nígbà mìíràn àwọn tó bá ń sún mọ́ àwọn ọmọdé wọ̀nyí ló máa fi ipá bá wọn lò pọ̀. Nítorí náà, ó rọ àwọn òbí láti tọ́jú ọmọ wọn kí wọ́n sì máa farabalẹ̀ láti gbọ́ wọn. Ta ló kọ́ ọmọkùnrin tó dàgbà tó bẹ̀rẹ̀ sí ní fi ipá bá obìnrin lò pọ̀ kiri? Bákan náà ni Dókítà Gbàlà fi kún un pé ó pọn dandan láti kọ́ ọmọkùnrin láti kékeré kí wọ́n lè ṣe ohun tó tọ́. Ta ló kọ́ ọmọkùnrin tó dàgbà tó bẹ̀rẹ̀ sí ní fi ipá bá obìnrin lò pọ̀ kiri? Ta ló kọ́ ọkọ tó ń lu ìyàwó rẹ̀ nínú ilé? Dókítà náà fi kún un pé àwọn obìnrin gbọ́dọ̀ kó ipa tó dára láti tọ́ ọmọ wọn ní ọ̀nà tó yẹ láti kékeré. Ó ní tí àwọn ọmọkùnrin bá gba ẹ̀kọ́, tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n sì mọ̀ láti ṣe ohun tó tọ́ láwùjọ, àyípadà yóò dé tí ìhùwàsí burúkú yóò sì dópin láwùjọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station.
Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.